The Visitor, maid mi tí mo ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún ẹ lélẹ̀, ó máa ń tọ́jú èmi náà.
Mo ti set table.
Èmi fẹ́ jẹ rice and stew mọ́.
Kí ló máa jẹ báyìí?
Iyán àfọwọ́gún ló wù mí jẹ.
Ọ̀gá ńkọ́?
Ó wà ní bathroom.
Oh, okay.
Ah ah, ṣé òun play ni? Ó béèrè ọkọ mi, mo ló wà ní bathroom, mo dẹ̀ ń lọ. Ṣó fẹ́ lọ bá ń bẹ̀ ni?
No, rárá, mo fẹ́ lọ bá wọn máṣọ tó máa mú wọ lọ sí ọ́fíìsì ni.
Champion, kí ló ṣẹlẹ̀?
Nothing, I'm fine, I'm better now.
Just like that.
Prank ni, mo fẹ́ jẹ́ kẹ́ sáré láti ìsàlẹ̀ lọ sókè.
Ó wá sínú ilé láti wá bá nǹkan jẹ́ ni.
Kí ló ṣẹlẹ̀ tó ń rún báyìí?
Kí ló ṣẹlẹ̀ tá a tó pàgọ́?
Àǹtí ni.
Ta ló domi sí mo gbọ́ document tí mo gbé sílẹ̀ nbí?
Ṣé bíbẹ̀ yẹn mo wà tí mo rí tẹ̀ ń domi sórí ìwé tó wà ń bẹ̀?
Ìwọ ló domi sí orí ìwọ náà pé ni. Má jẹ́ kí n fi kan nǹkan tó ń ṣe mí mọ́ ẹ o.
Ọmọkùnrin dẹ̀ nílé, ó ti gọ̀ jù.
Àdúnmọ́ yìí tí wàá fẹ́ di lemọ́lemọ́.
Ó ṣe bẹ̀rẹ̀ ni o, ní inú ilé yìí. Agbóná mú ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àṣé ìwọ ló wà nínú ìgò? Wọ́n wá kúbi tí ẹranko ìgbẹ́ ẹ fẹ́ gbà.
Tó bá fi orí já ilé àgbọn, àgbọn àtẹ́ yánnayànna.
Èmi ti di egungun ẹja sí ẹ lọ́rùn.
Á jẹ́ kó fẹ́ kú bí ẹja ṣe ń kú tòun tògbóró.
The kind of love that I want is from you. The kind of love that I want is from you. Ìfẹ́ kò gbà gidi. The kind of love that I want is from you. Ẹni tó bá mọyì wúrà ló yẹ ká gbé fún. When there is love, there is peace. Ẹni bá mọyì wúrà ló yẹ ká gbé fún. Where there is love, there is peace. Máa fífẹ́ mi tàfàlà. Oh, ìfẹ́ kò fà mí. Máa fífẹ́ mi ṣeré. Ìfẹ́ kò fà mí. The kind of love that I want is from you. The kind of love that I want is from you. Ìfẹ́ kò gbà gidi. The kind of love that I want.
Sàámú, báwo? Báwo gbọ́ ẹ? Ṣé wà okay? Ah, no, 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 má stress. Ṣé wà okay?
Mo ń ṣe ara sir.
O rí nǹkan tí mo send last week?
Last week?
Yeah.
Mo rí ti last week, sir.
O rí ti last week?
Bẹ́ẹ̀ni sir.
But for one week o sọ̀rọ̀ kan lórí ẹ̀.
Ṣé bó ṣe wọlé báyìí, mo disburse ẹ̀ ni.
Ee, ìwà àtòyìnbó ìṣá. It's okay, màá send nǹkan mi sí ẹ láàárọ̀ ọ̀la. Ẹ máa ṣe bí ẹni tó níwà. Wọ́n dẹ̀ máa ń ròyìn ẹ fún mi o. Yeah, ọmọ oní bread kan tó sọ pé ó máa ń wá, ṣé o rò pé mi ò gbọ́?
No, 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 ọ̀rọ̀ Ọlọ́run mo ń bá sọ, mo ń fi ìrere Jésù bọ̀ ni sir.
Oh, so you're not a preacher?
Ah, máa ń preach, sir.
Ah, ó dà, mo wà interested. Jọ, kí ni Genesis 44 sọ jàre?
Ah, mi ti kárí 44, 42 mo ti stop. Torí bẹ́ẹ̀ ni, 42 ni mo ti stop. Ah.
Ó dà, 42 tó stop sí ẹ gangan, kí ló sọ?
Ẹ mo mọ̀, kì í ṣe pé mi ò mọ̀ tẹ́lẹ̀, but ṣe rí, for now, àwọn Instagram àti kìíní wàhálà pọ̀ tó ń ṣẹlẹ̀ lóríṣiríṣi online, so ó ti cover gbogbo nǹkan tí mo kà recently.
O mọ̀, òun parọ́ ni. O mọ̀ rárá.
You don catch me, you don catch me.
I catch you.
Genesis 1 ní kọ́ wọ́n mọ̀.
Ah! Tí bá tún béèrè one yẹn gan, ó tẹ́nẹ́sì wa kò má mọ̀.
Ọ̀gẹ̀dẹ̀ àfisíjọ́ mi.
Bad boy. All right, pẹ̀lẹ́. Ṣé àwọn mi wà lé?
Bẹ́ẹ̀.
O sure?
Yes, sir.
Aṣọ wa. Kí ló ṣẹlẹ̀ ládùúgbò yìí? Ta lẹni tí ó ń ṣọ́ mi tí mi ò ṣọ́ ládùúgbò yìí? Olúwa bá mi bù ìfọ́jú lù wọ́n.
Darling, ẹ ti dé.
Yeah, It's okay.
Sound mọ́tò yìí ni mo gbọ́.
Wow.
I'm good. How are you?
I'm good.
Báwo ni iṣẹ́?
Yeah, a dúpẹ́.
Okay.
Try kó clean up, kó change. A fẹ́ lọ jẹun níta lálẹ́.
No, no, no. Ah, mo ti dáná, mo ti se oúnjẹ, oúnjẹ yín ti ready.
Wait. Did I not mention this morning that we are eating out?
Yes, ẹ sọ bẹ́ẹ̀. Mo kàn feel pé kò make sense ni. Ṣé mo owó tá máa lọ ná ń tà tẹ́ bá kó fún mi báyìí, mo lè fi ṣe bí ọbẹ̀ bíi márùn-ún sí mẹ́fà, and eating out is really not my type of.
See, come here. Why are you so African? Come, come. Why are you so African? Too primitive and too homely. Mo, ṣòro ilé kọ̀ọ̀kan. Mo máa ń dá kéèyàn máa spice things up. Ká spice it up. Ká jáde, ká mutí, ká ṣe fàájì. Ká ṣe crazy things nínú mọ́tò. All right?
Yes, sir. Ẹ má bínú, sir.
Rayo.
I'm sorry.
Mi ò bínú. Jẹ́ kí n sáré lọ freshen up.
Okay.
Ṣé oúnjẹ náà ti délẹ̀?
Yes.
Okay, cool. N bá ti freshen up tó máa wá jẹun. Kiss me one more time. All right, jẹ́ kí n freshen up, ṣùgbọ́n. All right.
Ẹ kúlé o.
Báwo ni, káàbọ̀.
Ah, ó mà yá ẹ kẹ.
Ìyá mi, báwo ni? Mi ò lọ́bi kankan, mi ò fọ́ ẹ látara.
O ò lọ bí kankan, ṣé kò sí?
Kò sí. Ó rẹ̀ mí díẹ̀ ni.
Hope you had a good rest then.
I tried. I tried.
Àwọn ọmọ mi ń kọ́?
Ìyá ò ti pẹ́ dé already, ibi tí ń pààyàn, ó dé ó tún lọ́ mi fún ni. Ṣé bó yẹ kó wọ kitchen lọ ni? Gbogbo ìta tó ṣe tá nígbà tó dé yóò make sense now. Wágbó tó wọlé náà, ó yẹ kó gba kitchen lọ straight ni.
Ah, má bínú, mo ti ra èròjà oúnjẹ. Ó máa ready nsìn.
Which guy? Ọ̀dẹ́ lọkùnrin.
But I had fun.
Orí mọ̀bù tó wá bẹ́ẹ̀ jó ni. Orí bó ṣe wò. Nǹkan rò bí ọ̀dẹ̀. No even get money. Orí fresh babe. A ní láti tún lọ next week. Sorry, ọ̀nbúlẹ̀ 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 tọkàn yẹn. Oh my God, ó ṣì ń ring bell létí mi. Ah, ọmọ. Club yẹn dùn mí. Ah. What happened? Ah, ó ti yó. Ọ̀rẹ́ mi ti rẹ́. Èmi nìkan ni mi ò yó.
Bẹ́ẹ̀ ni mà, ẹ jẹ́ sáré gbé fóònù bọ̀ wá.
Sọ fún wọn pé mi ò sí nílé.
Mommy. No, TV ni. Wọ́n ti sùn lọ sí pálọ̀. Bẹ́ẹ̀ ni ma, no problem. Yes, tó bá ti jí, màá sọ fún wọn so that ẹ lè bá wọn sọ̀rọ̀. All right, ma, ó dàbọ̀ ma. Yes, ma. Bàbá Tẹ́yẹ. What, kí ló ṣẹlẹ̀?
Tí kí ni fi ṣe kí ni?
I mean, every time tí mọ́mí bá fẹ́ bá yín sọ̀rọ̀ lórí phone, you are not always willing.
Kì í ṣe pé mo fẹ́ bá mummy sọ̀rọ̀. Huh? But mo kàn fi pé kò necessary ni.
We've been together for 4 years. And not once lẹ ti bá mummy sọ̀rọ̀. Gbogbo ìgbà tó bá dẹ̀ ti pè mí ló ń fẹ́ bá yín sọ̀rọ̀, but you don't always take the phone from me.
So, the only problem I have with you is that òun fi hàn pé 4 years here is a long time. Tá a bá ti ready for marriage, why should we bother talking to her? Why should I even bother to see her?
But 4 years is a long time. Okay. Mi ṣáà ní kúrò nílé kí n má sọ fún mumsy pé ibi báyìí mo ń lọ.
O ní láti sọ fún wọn. Kò necessary.
Ó dáa, mo gbà pé fault mi nìyẹn, but why gangan tẹ́ ẹ fi fẹ́ bá wọn sọ̀rọ̀? I want to know.
I just feel like it is not necessary. Tí àsìkò bá tó fún mi láti rí wọn, I will. Not now.
N kò fẹ́ kí yín ni.
Ó dáa, bá mi kí wọn. Kí wọn dáadáa, sọ fún wọn pé mo fi gbogbo ara kí wọn. Okay? That's it. So, ṣó ṣe ń padà lé mi?
Rárá, mo ní kí n fara mọ́ yín di weekend.
The last I checked, ó lóun lọ lọ́jọ́ Tuesday. Today is Thursday. Èwo tún lógún weekend?
Bàbá Táyọ̀, ṣé mo ní í lára ni?
No. I mean, no. Kò ṣe pé ò ní lára náà. I just feel like nǹkan tó sọ ni and you should keep to your words. Integrity ló ń pè.
Àmú tí ń ní í lára.
Oh my God. Hi. You smell so good. I love your perfume.
Oh, thank you.
Can I introduce myself?
Sure.
My name is Eyimofe. I sell perfume, designer perfume, sophisticated Arabian.
Okay.
So please, can I be your personal shopper?
That's okay.
Thank you. Let me have your number, please.
Baba Teye.
Oh, okay. All right. Eyimofe.
All right.
I'll call you.
No problem.
Bye.
Ta ló wà ní ṣe kò sí bíbá ló dá parí ṣe kò sí anybody nínú ilé yìí.
Ta ló ń yọjú bẹ́ẹ̀?
Ah, uncle.
Wá ìtẹ́ ìyọjú wo ní onílé? Kí ló ṣẹlẹ̀?
No, mi ò yọjú wo nílé onílé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ibi báyìí ní nọ́mbà 15 Kájọlà Kájọlà ibi báyìí ni?
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yí báyìí.
Mi ò ṣìnà. Ẹ ṣílẹ̀kùn, mo fẹ́ wọlé.
Mi gbọ́dọ̀ ẹ̀ sọ́sìn.
Ẹ ṣílẹ̀kùn, mo fẹ́ wọlé.
Kí ni reason, sir? Mi mọ̀ yín. Ẹ communicate pẹ̀lú mi dáadáa, sir. Mi mọ̀ yín.
Ẹ má bínú, mo wáṣẹ́ wà ní. Mo wáṣẹ́ wà ní.
Ọ̀gá lẹ wá wá?
Bẹ́ẹ̀ ni, ọ̀gá ni, ọ̀gá náà ni.
Ṣé wọ́n fún yín lápòtmẹ́ǹt?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wá sọ nìyẹn. Ẹ ṣe ní kí n sílẹ̀ fún ìgbà tẹ fẹ́ fà.
Mo ní appointment pẹ̀lú ẹ ṣé. Ẹ ṣé.
Ìyá ìwọlé yẹn. Ẹ dúró dúró, ẹ pẹ́ ní sùúrù, ẹ ní sùúrù.
No, iṣẹ́ yẹn,
Èmi ni máa mú yín wọlé.
ẹ má bínú.
Àbáìdíwé, ẹ má bínú. Kí ni ta lẹ fẹ́ gangan? Kí ni?
Èmi ni mo wá secure iṣẹ́ driver fún àwọn ọ̀gá.
Oh, ẹ̀yin driver tán ni ó máa wá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ok, ok. Ṣé àwọn CV yín náà ni ẹ kó wá?
Bẹ́ẹ̀ ni, CV mi ni ó pè, ó pé gbogbo ẹ̀, ó pé pérépéré.
Ó yàrá.
Àbí?
Ok. Ah, ẹ bá dẹ̀ ra envelope tuntun, kẹ́ kó CV yín sínú ẹ̀.
No. Ah, CV.
Wàláì. Ẹ lè sọ pé àwọn degree yín pé báyìí.
Nǹkan tó ṣẹlẹ̀, ó pè, ó pè. Nǹkan tó ṣẹlẹ̀ nípa envelope yóò jù pé mo ti pẹ́ nílé. Ṣóyè, mo ti ń wáṣẹ́ yìí ó ti pẹ́.
Ó ti ṣe díẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So òun ló jẹ́ kí gbogbo ẹ̀ rí báyìí.
No, no problem, no problem. Àmọ́ mo fẹ́ bi yín sà, ṣáwọn ìwé tí ẹ kà yẹn, ṣé authentic ni wọ́n?
Ah, ó kàwé, ó kàwé, kọ́lọ́run dàgbà padà.
Ṣé ẹ pé driving lẹ fẹ́ wá gbà? Ẹni tẹ̀lé fẹ́ wá yìí, àtọkọ àti ìyàwó àtọmọ, ẹ̀mí wọn jẹ mí lógún gan-an.
Ó jẹ́ mi náà lógún, ó jẹ́ mi náà lógún.
Àwọn ló ń bọ́ mi o. Ṣèmi tẹ̀ ń wò yìí, èmi ni CSO ibà yìí.
Okay,
Ṣọ́ mi yẹn sìn, èmi náà ni máa interview yín.
okay.
Èmi ni máa mọ̀. Ẹ má bínú, Aláàjì ni.
Ṣáwọn eyín.
Ẹ ti wọ mọ́tò Saudi rí ni?
Ah, kọ́lọ́run dàgbà padà ni.
Ẹ ti fìgbà kan lówó rí.
Ó ti dá fún mi tẹ́lẹ̀ rí.
My bad, my bad, my bad. Ṣé kò sí?
Mo láyé.
Kí ló fà á tí ò fi dà fún yín mọ́?
Ṣé rí kí Ọlọ́run ṣàánú èèyàn ni, brother mi. Ṣé rí ẹjọ́ tèmi náà kọ́.
Life challenges.
Àwọn challenges kan ó dé bá mi ni because Ká máa ṣe ránù nígbà tí owó yìí wà ńgbà yẹn.
Life
Ó dẹ̀ bá mi sọ títí títí tí mi ò gbọ́.
Ẹ ti take rí.
Mi ò wá take mọ́, so ká máa gbólóṣó 300K.
Ẹ ti fìgbà kan ṣe é rí.
Kọ́ máa fi 500K lọ mi kí n máa tẹ̀ sí lẹ́sẹ̀kẹsẹ̀. So àwọn nǹkan yẹn òun ló sọ mí di mo ṣe dà ìbọn.
No, mo like yín. Ṣe rí, ó normal, ó normal. Bẹ́ẹ̀ ṣe wá gádà ara yín jọ yìí láti wá wá iṣẹ́, ẹlòmíì ò ní ṣe. Àwọn abóye fẹ́ gé orí, gé apá.
Mi ò ṣe bẹ́ẹ̀, mi ò ṣe
Ẹ sì nílùú, ẹ ní àwọ̀ olówó.
Irọ́ ni o.
Wàhálà, ẹ nílùú kẹ. Ẹ̀yin ò lè mọ̀ pé ń jìyà báyìí. Wàhálà, wàhálà, ẹ̀yin lè mọ̀ pé yà ń
Kí ẹ lè máa wo ẹni first person tó máa compliment mi látìgbà tí.
No, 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 you are not bad, you are not bad, you are looking good.
Bọ́lá ń ṣe kọ́ nìyẹn.
Ok, ẹ máa ní sùúrù báyìí. Ẹ wà báyìí, bẹ́ẹ̀ ni dúró báyìí.
Kí n dúró.
Máa lọ bá ọ̀gá sí. Tó bá ní kẹ́ wọlé, màá jẹ́ kẹ́ wọlé. Àmọ́ lastly sir, jọ, àwọn ìwé tí ẹ kó àìsà, ṣé lóòótọ́ lẹ lọ school tí ẹ lọ yẹn?
Mo lọ.
Ṣe ní degree tó pé?
Kó sì kọ́ tí mo ka master, mo ka PhD.
Ìran iṣẹ́ o, ṣé ó ṣà pé?
Ó pé.
Ṣé school yẹn, màá tẹ̀lé yín dé school yẹn sà. Màá débẹ̀, màá confirm pé lóòótọ́ orúkọ yìí ó school ní bíbá ẹ̀.
Mi ò mind.
Kẹ́ tó lè gba iṣẹ́ yìí o.
Mi ò mind, mi ò mind.
Driving job ó ṣiṣẹ́ kiri nínú country.
Mi ò mind. Ah! Ọmọ tí mo bá yára mi dé Ọlọ́run. Well, nǹkan tó yẹ mí ni mò ń gbàṣà. Ìgbà tí màá gbé olóṣó 300K ní gbogbo Lẹ́kí ńgbà yẹn. Bó ṣe wá rí nsìn báyìí nsìn.
Hello?
Hi, Babs.
Sorry, we are wrong number lẹ́pẹ́ o.
Ṣebí Babs nìyẹn. We just met, the perfume lady.
Oh, it's you.
Yeah, Baba Teye. Mo máa ń like máa fáwọn èèyàn ní ìnagijẹ. So that is yours. Get used to it.
It's okay.
Anyways, are you home?
Kò pẹ́ tí mo wọlé.
All right, no problem. Okay, so I just said I should say thank you so much. You are the real MVP.
MVP.
Yeah, you are the best.
Oh, it's okay. I mean, that's the least I could have done as a gentleman.
All right, thank you so much.
Okay, kò sí wàhálà, ó ṣé gan.
So you have my number now.
Okay, máa save ẹ.
Be safe. Bye.
All right. Ọmọ Isha.
Ọ̀gá.
Sàámú. Jọ ṣe torí o ti mọ passcode ilẹ̀kùn yín sí òfin kò kàn lè wọlé.
Ọ̀gá, tí wàá nídìí mi lè wọlé. Ẹ lálejò ni.
Àlejò.
Bẹ́ẹ̀ni. Bọ̀bọ̀ dẹ́bà tẹ ní kó wá fún.
Oh, okay. Ah, there's a candidate already. Èmi mo sọ fún agent pé mo need driver. Ẹ kí ló wá ń ṣe ń ta sọ pé ó wọlé?
Ah, ọ̀gá, ẹ wò. Bọ̀bọ̀ yẹn, mo ti interview ẹ̀ mẹ́rin sí. Ṣọ́ra mi yé. So, bí mo ṣe ṣe interview fún un, mo rí pé kò ṣe ẹni tí ó lè bá yẹn ṣiṣẹ́.
O interview ẹni tí mo fẹ́ employ. Ìgbà wo ni ẹ bẹ̀rẹ̀? Like what effrontery?
Ọ̀gá, ṣe rí look bọ̀bọ̀ yẹn gbà tí máa wò ó, eyín mẹ́ta méjì ló wà lẹ́nu ẹ̀. Ah, ẹni fẹ́ wa èèyàn Nàìjíríà. Saudi ló ti ń drive tẹ́lẹ̀ ni. Who are you, by the way, Mr. Man? Young man, who are you? Let me know, jẹ́ mọ́nú ẹ̀. Ṣé Saudi ló ti ń drive wọ́n deport ẹ̀ ni? Who are you? Bá gẹ̀ẹ́tì pé ó tẹ̀ka ní ọ̀gá. Ó ti lówó, ó ti dà fún nígbà kan rí. So sọ̀mọ́nì wa lọ tí ní fún bó ṣe lọ kó pálí ẹ̀ nìyẹn. Pé ṣe bóun ṣàkàwé, ó máa fi wá iṣẹ́. Kò ní pé kó wá kó dúró.
Sàámú.
Ẹ̀ nígbà ṣiṣẹ́.
Sàámú,
Ọ̀gá mi sá.
go out there and bring in my guest.
Kí ó wọlé sínú rẹ̀.
One more word from you, you lose your job.
Ah.
Àti mọ́tò àti gate òun ló máa máa ṣe méjèèjì pọ̀. What effrontery? Wọ́n ṣe interview fẹ́ni. Má worry, your days are numbered. It's okay. Mo ti rí everything. I'll get back to the agency, so I'm gonna get back there if you qualify for the job.
Sir, ẹ wò sir, kò ní ìdí kẹ́ get back sí jẹ́. Èmi lè ní iwájú mi, ẹ get back sí mi. Ẹ jọ̀ọ́, ṣe rí iṣẹ́ yìí, mo really need ẹ̀ gan. Kẹ́lẹ́ máa wo, mo ti ń drive ń sìn for the past 25 years.
I saw everything on your credential.
Sir, kò sí, ṣe rí, nínú àwọn èèyàn ńláńlá, kò sẹ́ni tí mi ti drive fún lẹ́nu ìgbà tí mo fi ń wáṣẹ́ yìí.
So, tó bá drive àwọn èèyàn ńláńlá ẹ̀, why did you leave them?
Wọ́n ní believe nínú mi ni. Ṣe rí, wọ́n believe nínú mi ni because Èmi mo máa ń wà plain. Àwọn ẹ̀ẹ́dẹ̀ máa wà, àwọn èèyàn ńláńlá tí máa ń drive yẹn fún àwọn cunning people ni most of them. So wọ́n like ẹni tó bá wà straight forward.
What's your name again?
Kọ́lé Oṣó.
Kọ́lé Oṣó. I need to get busy. Like I said, through agency ló fi get the vacancy notification ni. Through wọn náà ló máa fi mọ̀ bóyá oríṣẹ́. O ti ń ní mi lára o.
Tí máa tí wàá bá mi jẹ ní sà. Ah.
Kọ́lé Oṣó, please leave. Thank you. The agency will get back to you. I am quite busy. Thank you so much. I appreciate it. Oshego. Mr. Kolesho, please don't get me angry. Please. It's enough, bad enough that I allowed you into my living space. Please leave.
Sir, I'm still waiting. Sorry, sir.
Má balẹ̀kùn mi jẹ́ o. Idiot. Wọ́n ti wọ àwọn èèyàn ńláńlá wà kan ní. Wọ́n wà kan ní àbò fẹ́ wà wọ́n wá gbó. Wájú pa mí láìpẹ́ ọjọ́ Tóyìn Mẹ́ka sẹ́nu.
Do you know, that guy is so calm and so cute.
Guy?
Yeah.
Ah ah. Mo rò bọ́ sọ yípa àgbàlagbà ni.
Mm-mm. I don't mean it that way. But then ojú lọ dáadáa.
Ojú ẹ lọ dáadáa.
Yeah.
Òun ló wá ń pè ní guy.
Of course. Guy náà ni now. Ṣé grandpa ni mo fẹ́ pè ní? But then, that guy, he has so much risk. Oh my God.
Ajá wípé sì máa rìn nìyẹn.
Nah, I'm not sure. I no see ring for him. Mi rí ring lọ́wọ́ ẹ̀. Wetin happen now?
Ò ring lọ́wọ́ ẹ̀. Jọ̀wọ́ bínú o. Ṣé wọ́n ti ring lọ́wọ́ Lagos married Mary? Ẹ̀hẹ́n, ètò àìsàn ọdún Joshua bá mi rà kọ́ sí mo rẹ̀. Ó gbàgbé, tètè padà. Wà á tètè padà lọ supermarket yẹn ni o. Wọ́n ṣe máa gbàgbé nǹkan tí mo rìn. Ọ̀rọ̀ guy ló ń sán bí báyìí. Guy, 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 married man. Abeg, get out.
Darling. Mo ní kí n jí ẹni pé bóyá o níbi tó ń lọ.
Nítorí ló ṣe wá dá ọmọ mi lójú. Mi ò jáde, mi ò lọ kankan.
Má bínú, mo feel pé bóyá ó lè níbi tó fẹ́ lọ tó ti gbàgbé ni.
Nílẹ̀ jẹ́ kí n sùn náà, mi ò jáde.
Ó dáa, má bínú, má bínú. Èmi ti fẹ́ máa lọ síbi iṣẹ́ o.
Ó dàbọ̀, dàbọ̀.
Mọ́mì, ẹ káàárọ̀.
Báwo ni káàárọ̀? Kí ni wọ́n ṣe ń bíbá yìí láàárọ̀ kùtùkùtù?
Mo ṣẹ̀ṣẹ̀ jí náà ni.
Ẹ̀hẹ́n, ìgbà tó wá ṣẹ̀ jí ńkọ́? Find something doing. Is the kitchen clean? You see. Anyway, èmi ti ń lọ síbi iṣẹ́. Mo ti ṣe oúnjẹ wa àtàbúrò ẹ̀ sílẹ̀ kẹ́ take care ara yín.
Yeah, but mọ́mì, èmi lẹ promise mi pé ẹ máa fún mi ní owó lẹ́sìn mi àti àbúrò mi.
That's true. Èló ló pè náà?
35,000 naira for the both of us. Ẹ̀hún, àbí ṣé kí n béèrè lọ́wọ́ daddy?
Ah, irọ́, kí n má béèrè lọ́wọ́ daddy. Jẹ́ ká ṣe báyìí. Màá send ẹ̀ sí lesson teacher yín.
Okay.
Mo ṣì ní account number ẹ̀ lọ́wọ́.
Okay, thank you.
Kẹ́ take care ara yín o and tidy the house for me.
Okay ma. Ó dàbọ̀ mọ́mì.
Kí ni? Ah, kí ni? Stop now.
Kí ló ṣẹlẹ̀?
Ǹjẹ́ fẹ́ máa tú zip?
Mo rò pé sọ pé ẹ like ẹ ni. I'm just trying to spice up the relationship.
Mi ò like ẹ mọ́.
Bàbá Tẹ̀yẹ, tí n bá ní ká ṣe lè, ẹ lè like ẹ. Tí n bá ní ká ṣe tọ̀hún, ẹ sọ pé ẹ like ẹ. Kí ni mo ṣe? Mo kàn fẹ́ kí relationship wa wà okay ni.
See, I don't just like it. Mi ò like it.
I'm only trying to spice up the relationship.
See, Má o tí overdo ẹ̀, o máa fi ọjà.
Ẹ̀yin lẹ sọ pé mo wà boring. I'm trying not to be boring.
And you are still very boring. Boring. Ah!
But
Má bọ̀t mi. Ó dàrú.
Ẹ jẹ́ ká parí. I'm sorry. Ṣé kí n dì mọ́ yín látẹ̀yìn? Ṣé style mi náà ti ní?
Ah! Ó lágídí ṣá. Sẹ́nu fún wo ló ń wá kiri gan? Má kọ̀dí sí mi o. Kọ̀dí sí òun jáde. Wá style òfò kiri.
Má bínú.
Mo ìyẹ̀yìn sí ẹyọ yẹ kó wá gidi kó drill yẹ.
Darling, ṣé ẹ gbádùn oúnjẹ?
Yes, I did. Thank you.
You're welcome, sir.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, can you stop it all the eh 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 tó ń pè mí?
Ah,
Calling me by my first name is fine.
Ẹ má bínú, bọ́n ṣe fi kọ́ èmi nìyẹn. Mi ò rí kí màmá mi larúkọ mọ́ bàbá mi lórí.
Ṣeré tí dáadé tó mẹ́nu báyìí, bọ́n ṣe ń ṣe láyé àtijọ́ yẹn. Things have really changed.
But ẹ dàgbà jù mí lọ.
See, calling me by my first name is okay. Stop making me feel older than my age.
Okay, sir, má. Okay, má bínú. Màmá kọ́ díẹ̀díẹ̀.
Jọ, bá mi kọ́, because it ń sún mi.
Darling, ọ̀rọ̀ tí mo ti ń bá yín sọ látijọ́ yìí ni. Ṣé mo wọ́n ní tí a bá pẹ́ lórí mi, èṣìkéṣì ló máa balẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, I'm not getting any younger. Ẹ̀yin náà, you're not getting any younger. Gbogbo àwọn tí mo dàgbà jù lọ, wọ́n ti ń ṣe abiyamọ nílé ọkọ wọn. Ẹ̀yin náà lẹ dẹ̀ sọ pé cousin brother yín ti ní ọmọ 10 years old.
Dirayo.
Sir? Yes.
Ṣé o ti fẹ́ bẹ̀rẹ̀? You want to start now? Why the talk about marriage, marriage, marriage again? Why are you rushing me?
I'm not rushing.
No, you are rushing me, Dirayo. I understand you clearly. Huh? But oh, need not to rush me. Let me do things at my own pace. Tí n bá love you in the first place, if I don't want to marry you, mi ò ní kọnu sí ẹ in the first place. So give me time. Let me take it a step at a time.
But ó dáa, ẹ má bínú. Come to think of it, ṣé kò dáa náà kẹ́yìn náà máa rí àwọn ọmọ kan máa sáré lọ? Eh? We are not getting any younger. Ẹ ti mọ̀ mí, mo ti mọ̀ yín, kí àwọn ẹbí wa kó mọra wọn, àbí kí ló tún kù?
See, tó bá tó time tí wọ́n máa mọ̀ mí, ìrọ̀rùn ló máa bá dé. For now, let me do it according to my speed, my pace.
Ìgbà ara là ń búra.
Bó ṣe bẹ́ẹ̀ Yorùbá náà lè sọ wípé kò sígbà tí yàn daṣọ tí yàn rí lẹ́ fi wọ́.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, kò sígbà tí yàn daṣọ tí yàn rí lẹ́fi wọ́ lóòótọ́. Ṣùgbọ́n ṣó máa dáa kí àwọn ọmọ àbúrò yín kan máa pè yín ní uncle?
I'm their uncle forever. Nothing changes that.
Ó yé mi, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ọ̀rọ̀ tèmi náà yé yín. I'm sorry, you know I love you.
Don't do that. Don't.
Ó dẹ̀ bá mi sọ̀rọ̀ náà, kí ló ṣẹlẹ̀?
See, Rayo.
Rayo?
Yeah.
Kí ló ṣe?
She's pissing me off.
How?
Every other day she's bothered about marriage. Bí n pé wọ́n ti fún ultimatum níbi kan pé tí ó bá marry nǹkan máa ṣe.
Ẹ bọ̀ kì í ṣe nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀ kò lọ far jù náà. Wait, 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 do you love her?
That's not the case here. Yes, I love her, but you mean pé kí n má lè ṣe nǹkan at my own time. I should get married at my own time.
Ọ̀rẹ́, sorry, tó bá love ẹ, nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀ kì í ṣe nǹkan tó pọ̀ jù.
But mo ṣe like our younger girls anymore. They still have time on their side.
Ẹ bọ́ ṣòṣòro nǹkan tí Rayo ń ṣe, mo understand ẹ o. Because Rayo ń ṣe ọmọ kékeré. Ìwọ náà ṣàmú age Rayo. Ọmọ age ẹ̀ náà. So àwọn ẹgbẹ́ mi ìbọn ṣe wà yẹn, wọ́n ti wà lórí ọmọ kejì àbọ̀ ọmọ kẹta. Nǹkan tó náà máa rò nìyẹn. Àwọn ọdún mélòó gan-an gbà lọ́wọ́ Rayo, ṣó gbajú 2 years lọ́wọ́ ẹ̀?
So yẹ wá ní pé kí n rush wọnú marriage? Really?
Yes, bro. Ó fi ìbọn fún ẹ wà láǹsìn. Ṣé mo advantage tó ní ni pé mọ́mísí ẹ̀ ò sí mọ́? Yes. Because pé mọ́mísí ẹ̀ wà láyé ni, wàá mọ̀ pé nǹkan tí Rayo ń ṣe fún nǹkan kékeré ni. Ó ṣàmọ̀ báwọn ìyá wa bọ́ ṣe máa ń pẹ́ yẹn pé ẹ lọ marry o, lọ múyàwó wa, mo fẹ́ rán ọmọ mi o, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwọ̀. Tẹ́kí mọ́mísí wà láyé ni, wàá ti choke ẹ̀. Kí ni?
She's just pissing me off.
You see, you see.
See, kò tiẹ̀ tí wọ́n á ṣe yẹn nìkan.
Jètò, kí ló tún ṣe?
Rayo is so archaic. She's so primitive. She's so old school for my liking. Like, seriously. Only imagine pé Rayo lè fún mi ní BJ. Kò funny now. Tí bá ti sọ fún pé òkè o, jẹ́ kí n lá plate o, ànírọ́, and it's a dirty act. Ẹnu tèmi fi ń gbàdúrà for crying out loud.
Ah, ah, sure.
Kò sígbà tó máa sọ fún pé ó dà, jẹ́ ká lọ cinema, as in let's sit at home, let's just chill, let's Netflix, let's she's not fun in any way.
Sure, àwọn ọkọ tí wọ́n mọ̀ ẹ́, gbogbo ẹ̀ náà ló ṣe máa padà kọ́. Ṣùgbọ́n kíní náà ló máa kọ́ náà tó bá ti understand ẹ, yeah, fine. But at the same time náà, máa fẹ́ kó take time o, because mi ní fẹ́ kó rush náà. Ráyọ̀ ti pẹ́ already, so ohun tó ti ní sùúrù bọ̀ láti bí ọdún 4 sí, kó kú ní sùúrù yẹn kó ní délẹ̀. Kí ni?
Mọ̀dáràn, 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 kò tún kú. Ìgbà ló ti wà mí tó ń wo TV? Fíìmù ẹ̀rọ ti wò. Dandan kọ́ ni kò wo fíìmù ẹ̀yọ̀ kan tó bá tó 5 minutes kó pa.
Ṣé mi lè rí nǹkan lọ́dọ̀ yín kí fi jẹun?
Olùsí ọ̀n kọ́sẹ́ o tó ti fẹ́ di kíwìdì ọ̀tún fẹ́ di alágbè àbí.
Bọ̀bọ́ yẹn ni àwọn. Mi ti jẹun.
O jẹun kẹ̀, ó sì ń bọ̀ nílé onílé. Èmi ò ló ń jẹun bí o.
Ẹ ìgbà mélòó máa fi lọ sọ́jà tí màá lọ ra nǹkan tá a máa sè?
Tí kò sí gáàsì.
Ẹ a máa fìlì.
Ìgbogbo pọ́ọ̀tù mi ti lu lábẹ́.
Owó labí. Ahun labí ló yẹ kán pè ẹ o.
Mo láwọn ọmọ fún ọ láǹfààní kó fífẹ́ ra. Wọ́n kú, wọ́n kú. Adélódé, ó ti tán gáàsì ilẹ̀, ó tí mọ̀ nǹkan fẹ́ gbélé lórí. Who will be the lost?
Ìṣẹ́jú mélòó ni mo fi tan gáàsì?
Ó yá, ó ti ju 7 seconds lọ.
Ẹ ti má rí. Gbogbo iṣẹ́ ibùjókòó tó ti ṣe láyé, gbogbo chair tó ti rà. Tó ẹ pé ojú ọmọ ọgbọ́n ni wà á ti ní store ike tán ti ń ta chair.
Ah, you don't know why I'm celebrating and you are crying for me. I just want to join in crying. Orúkọ bí n bọ̀ yìí sì fẹ́ kẹ́yìn ọmọ pé mò ń gbé lọlé. Sóbìnrin ó de yín mọ̀ gbé lọlé, màá tún ní kọ́ ọmọ bá ń ti ọ̀kadà ni. Bá mi kàn bá wọn fọwọ́ ráǹdì lásán náà.
Ó ṣe ní 200 wá fún wọn nínú ilé.
Bá ń keep ₦100 bí ìwọ náà ná ₦100. So ti yọ.
Kí ló jẹ wà láàrin yín torí kò yé mi o?
₦100. Tó dúdú tí ò ní gbà sẹ́yìn. Why take lè differentiate láàrin caramel àti dark complexion? Àlùwí mi ò mọ̀ ni.
Yeah! Is this the alarm? Yeah! Madam! Seven bread out of 27. Where is the remaining 20 bread? Ike bọ́tà dà.
Bọ́tà ti tán.
Mo kú.
How many horsepower lélẹ̀?
Ní tí ẹ̀ mọ́ horsepower rẹ̀ gbá, mo ti ra, mo ti gbé dúró ní tèmi. Kí ló dé?
Orú mú mi.
Mo dáná, mo dáná.
Kí ni?
Mo dáná. Orú mú ọ̀bí ti bò.
Kí ni kí n fi ṣe?
Wọ́n fi fẹ́ra bí abẹ̀rẹ̀ ni.
Yẹn tó ilé ìjà.
Ìrọ́mọ tán sẹ́ẹ̀. Tó o bá tàn 5 minutes nígbà gbogbo náà yóò kù. Màá yọ fíìsì bí mo ṣe ń lọ yìí ni.
O fẹ́ yọ fuse.
Bẹ́ẹ̀ ni.
Àfi bí ẹni pé mò ń tira mi mọ́ ni.
Really?
He says I'm boring.
Are you?
I'm just being me. Kódà àwọn nǹkan tí mò ń ṣe recently gan tó jẹ́ pé mi ò ní ṣe on a normal ground, mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe just to please him o. Ìgbà tó dẹ̀ máa sọ̀rọ̀, ó tún sọ pé mò ń ṣe jù.
For real?
I'm telling you. The fact is, mi ò mọ nǹkan tó fẹ́ kí n ṣe. Òun ló rí mi tó sọ pé òun fẹ́ fẹ́ mi. Òun ló dẹnu fẹ́ kọ mí, èmi kọ́ ni mo toast ẹ̀. Of recent, ṣó mọ̀ pé tí n bá fẹ́ kiss ọkọ mi, tí n bá tiẹ̀ ti kiss ẹ̀ tán báyìí, ó máa nu ẹnu mi kúrò. Tó bá ti dé láti ibi iṣẹ́, tí mo bá fẹ́ hug ẹ̀ báyìí, ṣe ló máa yẹ̀ fún mi, kò ní gbà.
Ah, ah. Tó bẹ́ẹ̀ yẹn ni.
I don't know. Bàbá ń bá rí ẹ ni pé tí n bá sọ̀rọ̀ marriage pé, ah, when are we getting married and all of that, ó máa flare up, ó máa bínú ni, ó máa change ẹ̀ fún mi.
Maybe he's not ready for marriage.
Mo rọrùn.
Yes.
At that age. Ah ah, bàbá tẹ̀yọ̀ kì í ṣọmọdé náà. Èmi náà, I'm not getting any younger.
Wo, fi age sílẹ̀. If he is not ready for marriage, he is not ready nìyẹn. You can't force it.
Ah.
Yes.
Okay o.
Okay o ló wo ló ń sọ. Wo babe, if this guy is not giving you the vibes you're expecting, then move on. Fi sílẹ̀ now.
Kí n move on? Ah ah, just like that? No, ẹbí ẹ̀kọ́ now. Ẹni tí ò bá ti nírú ẹni kò lè mọyì ẹni. Kí n bẹ̀rẹ̀ talking stage all over again. Ẹ kí ni best food ẹ? Ibo ló like kó máa lọ? Ibo ló like kó máa sùn sí? I should just do all of that again. Ìkànnì ẹ̀, ṣó rí i pé ọjọ́ ti ń lọ lórí mi?
Ọjọ́ tí ń lọ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni now.
Ọjọ́ tí ń lọ lórí ẹ̀ yìí ló ń tẹnu mọ́. Wo, á dá kó tètè decide, kó tètè mọ nǹkan tó fẹ́ ṣe. Kó má lọ Take decision tó yẹ pé o máa padà regret in future. O mọ́ mi lójú, bú mi, mọ́ mi lójú, tara ẹ̀ mò ń bẹ́ẹ̀ sọ. Ṣé mo make sense ni? Ó dáa, tọ́rọ̀ mi ò bá tà, wọlé kó gbóúnjẹ jáde.
Bóyá kó lọ jẹun lé ọkọ ẹ̀.
Mi tí màá rí náà.
Ẹ̀ bóyá talking stage má ti bẹ̀rẹ̀, kó padà wá jẹun bẹ́ẹ̀.
Ṣé oúnjẹ papọ̀ mọ́ títí? Má ṣe báyìí náà.
Ìyá yín dà? Oúnjẹ tiẹ̀ dà?
Òun náà ni wọ́n bú sínú títí yín.
Ó bóúnjẹ mi papọ̀ mọ́ tiẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Is she dumb? Orí ìyá yín kú ni.
Daddy, is she not your wife? Can't you guys eat together?
See, see, I have always told you, when you are eating, you do not talk. There's something called table manner. So shush your mouth and eat that food. Ó bóúnjẹ wa papọ̀. Ó gọ ó, ó gọ síra ẹ̀kọ́ ni. Ìwọ náà bóúnjẹ papọ̀ as well as what? Tó bóúnjẹ wa papọ̀. Ìwọ náà wà romantic ojú ara ẹnìyẹn o. Ọ̀dẹ́ tí màá jẹ́ kó máa dà fájá. Sọ̀kájọ́ máa tọwọ́ bá náà wà bọ́ jẹun. Yóò gbé wá, yóò kò gbé wá. Gbogbo yín ló ṣe é tó ń mírí. Bá sọ àmàlà fún ẹ àbí kí fata rẹ ojú ẹ. Why you laughing?
Daddy, not you.
I need to stop laughing.
Oh, Daddy, can't I laugh again?
Eh?
Daddy, sorry, Daddy, please, Daddy, please, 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 Daddy.
Yeah.
Even if at all you want to talk to me, it doesn't have to be while they are
Are you joking? Ṣé mi ò sọ fún ẹ pé kò yé bóúnjẹ àpapọ̀ mọ́ ni? Have we not had that discussion before?
Ẹ ó sọ fún mi, but ó sọ reason.
Mi ò ní ìdàtí ní reason, mi ò fẹ́ ni. Ó yẹ máa bóúnjẹ àpapọ̀. N bá jájọ gan-an ṣé kò fẹ́ pè mí ju.
Ṣé lẹ́sẹ̀ kan tí mo ṣe? Ṣé ó ní nǹkan gangan tí mo ṣe fún ẹ pàtó tó tí mọ bó ṣe máa sọ fún mi ni? Because mi ò understand any little thing, wàá ti máa sọ̀rọ̀, wàá ti wo èmi àti ẹlájọ́ sọ̀rọ̀ sí, o ti ń pariwo, o ti ń kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni mo ṣe fún ẹ?
Listen, listen, listen. Woman, you have lost your spark completely. You have.
I have lost my spark.
Of course. Where now? Where now? Wo bó ṣe rí now? Ṣé bí wọ́n ṣe rí nígbà tí wọ́n wá fẹ́ ẹ lílé ni? Wọ́n náà wọ́n tó dà, wo bó ṣe rí.
Làǹkẹ́. Ní tó ń sọ̀rọ̀ báyìí náà, 15 years ago tó wá fẹ́ mi, ọmọ méjì mo mà ti bí fún ẹ. Mo bí akọ, mo bí abo. Ṣé o so expect pé bí mo ṣe rí 15 years ago ni kí n ṣe rí sí yìí?
Mi ò ń ṣe excuse.
Obviously body mi máa change now.
Mi ò ń ṣe excuse jọ, mi ò ń ṣe excuse. Àwáwí lásán ní gbogbo yẹn, kò hold water rárá, o ò ní point. Ó wà baseless. Kí ni pé ó ti bí 15 years? Kí ni tó ń sọ?
Okay, pẹ̀lú the amount of stress I'm undergoing lately, ṣé kò tó kí n lose spark mi ni?
Oh.
Do you know how many jobs I work? I'm just trying my best. Mo ń lọ sókè, mo ń lọ sódò. I'm highly stressed. Ọkàn mi ò balẹ̀. Just for us to.
I was expecting this. There you go again. Sọ pé wọn ló ń bọ́ mi. Kó tó lọ sókè lọ sódò, kó tó bọ̀, kó tó oúnjẹ sí lẹ́nu, kó tó lọ sọ. No, àbí sọ directly, má pẹ̀lú sọ.
Mi ì sọ bẹ́ẹ̀, má fọ̀rọ̀ sí mi lẹ́nu, mi ì sọ bẹ́ẹ̀.
Trying to say I'm irresponsible, àbí?
I'm just trying to explain pé kò lè rí pé I'm trying my best. I'm working my ass off. So that spark you're talking about is not deliberate.
Obi.
I'm just stressed.
Obi, Obi, ó ní point. Ó ní point. Obi mọ méjì ò mú shift. How's that an excuse? Àwọn ẹgbẹ́ ń gbé ní òyìnbó tó ń ṣe shift mẹ́ta, wọ́n bímọ mẹ́rin márùn-ún, wọ́n dẹ̀ sì look sweet, wọ́n look stunning. Lórí pé ọmọ méjì, iṣẹ́ òun náà ló ń ṣe. Kí ni kàrámọ̀ pé òṣèlú náà tó kọ̀ tí ẹ ń kàrámọ̀? Ká tó wíwá tí wọ́n lò ń ṣiṣẹ́ wọn ló ń ṣe kíní kan. Kí ló tí ì ṣe fún mi tó fi lè ṣe fọkàn rí? Dáhùn. Èèyàn ní pẹ́ṣẹ́ Jonathan wọ́n pọ̀ ọkọ̀ ẹ̀ báyìí tó fi di president ni kò dẹ̀ sì lè gún lé lórí. Ṣó ti kọ́lé fún mi ni? Tó ti ìta wà lọ ní mọ́tò yẹn náà tó yẹ pé kìnìún náà èyí mẹkáníìkì máa mọ́wọ́ bàbá ẹsẹ̀ méjì tòkùnbọ̀ táwọn ẹgbẹ́ lè rà bóyá náà ìjà yìí sí ní àmọ́ ẹ ọmọ ẹjọ́ tó parọ́ tí ìṣẹ́kọ̀ pé mẹkáníìkì ló ṣàtúbọ̀ àtọwọ́ bọ̀ tí mi ìdí ẹgbẹ́ lè sọ. Do you know what I go through too? Kí ló pé tó ń gbìn? Kí ló ṣe fọ́pọ̀ táwọn kò ṣe rí? Ah, ní kí ni?
Okay, we are both going through, so let us just come together and support one another.
Ó ti kó level yẹn, ó ti kọjá tó rò. Ah, mo ò fẹ́ wo, ó ti sú mi o. Ọlọ́run, ó rùn sí, ó ti rùn sí mi gan, kì í ṣe tiwa o.
Ó gbé ẹ, ó ti rùn sí mi gan gan ni. Ah, lásán pé mo gbẹ pẹ́fù sára kí tó sùn kí lè má gbóòórùn ara mi nìyà. Ó rùn sí mi gidi gan ni. Ah, wọ́n wú ìyàwó yẹn kó wú báyìí kó kàn máa bù sí.
Láńkẹ́.
Tó yẹ kó brush alẹ́ bó ṣe wáyàn ò dáa rárá. I'm going to my room. Pé Láńkẹ́ wọlé dẹ̀ dá ló ṣẹlẹ̀.
The kind of love that I want is for me. Are you willing to fight for this to work? Love is full of sacrifice. I am willing to fight for
Yeah. No, no, èmi ló wá wá.
Okay, I know.
Yes. Okay. Okay. Yeah. Yes, good afternoon.
Sorry, you have a delivery code, please?
Yes, 0211.
All right, correct.
All right, thank you so much. All right, I appreciate it.
All right.
All right, pẹ̀lẹ́. You know, my brother. Thank you. Yeah. Yeah. Oh yeah. How far? Mo ṣẹ̀ṣẹ̀ gbà báyìí ni. Mo ti gbà bẹ́ẹ̀ yẹn. All right. Fún mi níbi 20 minutes, jẹ́ kí n round up pẹ̀lú report yìí.
Okay, sir. Kí ló wà lórí table yìí?
Oh, perfume ni.
Ẹ tún ra perfume? No, mo mọ̀ pé ẹ like perfumes, but ládùúgbò gbogbo eléyìí tẹ́ kó sínú yàrá yẹn, you have over 20 bottles. Ẹ dẹ̀ sì tún rà sí.
Jọ, ìwọ ọmọbìnrin, can you just stop this already? Can I live my life the way I want to?
No, nǹkan tí mi
Kò ṣáà yàwó ra perfume.
Nǹkan tí mi point yẹn gangan nìyẹn. Ṣé rí owó tẹ́ fi ń rà yẹn, ẹ lè fi ṣe something more productive. Ẹ dẹ̀ tún ní ra ordinary perfume, designer ńláńlá lẹ máa máa rà. Owó yẹn ti pọ̀ jù. Mo kàn bá yín wò ó ní economic.
No, for crying out loud, why are you so old-fashioned?
Economics ni.
Please stop it. Èmi mo ṣiṣẹ́ fowó yìí, so I should be able to spend it.
Ó ti yé mi. Ó ti yé mi, sir.
Jọ jẹ́ kó yé ẹni o.
Ẹ má bínú, sir. I'm so sorry.
No, there you go again. That's another problem. You're always sorry for the most useless and senseless thing.
Ẹ bó tí èèyàn bá ṣe èèyàn, wọ́n máa sọ pé kó má bínú ni. Sir?
Bá mi lọ set table.
Ẹ lè order dozen. I'm sorry. Sorry.
Oh, funny. See, for somebody that I just met weeks back, ó ń bá mi sọ̀rọ̀ bí n pé mi àti ẹ ti mọ̀ for àti mọ́ra wa for ages.
Maybe we have. Ní ayé àkọ́kọ́ tí mo kọ́kọ́ wá, you were my classmate. You always borrow my book.
Well, èmi ò kì í yá notes. I only flirt with them.
Sounds right. Anyways, reason tẹ́mi ṣe pè kọ́ nìyẹn o.
Eh.
I wanted to ask about your perfume.
Ah, perfumes. O ní láti wo èèyàn tó ń compliment mi lórí àwọn perfumes yẹn lẹ́nu.
Mo sọ fún yín náà.
Well, I wonder why I've never come across those fragrances.
Oh, that's why you have me. Now you'll come across them.
Right. Ṣorí tí hoodie ẹ̀, o ní láti mọ̀. About three people ló ti ń béèrè orúkọ ẹ̀ lọ́wọ́ mi.
Commonwealth. Orúkọ tí mo fún nìyẹn. You know, people underestimate it. It is deep, subtle, and sexy.
Sexy, right? No wonder. Lady receptionist ní báǹkì yẹn, ó kàn ń wò mí ni. In fact, ó fẹ́ lè gbé mi mì.
Ó kàn wò mí mẹ́sàn-án mẹ́jọ mẹ́wàá ni.
Ọ̀ kò ní wò yín kẹ̀. Even gan ìyàwó yín gan, ojú tó máa fi wò yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó máa yàtọ̀ gan.
Ìyàwó kẹ̀? I'm not married. Ẹ jọ, ṣé mo jọ ẹni tó ti married?
Well, I don't even know how married men look.
Anyways, I want to invite you to a tasting bazaar.
Tasty Bazaar? What's that?
Yeah, okay, just think of it as a food style festival. But it is focused on letting people taste rather than purchase full portion.
Ah, so nǹkan tá à ń pè ní bazaar nìyẹn.
Yes. So are you coming?
Ìgbà wo lẹ pé yẹn náà?
It's weekend. My friend owns a food court, so she's trying to introduce new items to her menu.
Okay. Mo máa wá.
Thank you, Babs.
Oh. You know, bó ṣe pé Babs yẹn, ó jẹ́ kí n feel young at heart.
Bye.
All right. I'll see you by weekend.
Babe.
Kò sí Dẹ́rìn, kí ló ṣẹlẹ̀?
Kò sí, mo kàn miss ẹ náà ni.
Ah, please, please, not tonight. Please, mo fọlọ́ bẹ́ẹ̀.
Ó tún ti rẹ̀ ẹ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Bọ́ ó sọ fún mi pé o ò lọ́ọ̀bì kankan látàárọ̀. Ìgbà tí mo dé mo bí ẹ́, ó ní o ò jáde. So kí ló wá ṣe tó rẹ̀ ẹ́?
But for the fact pé mi jáde yẹn sì kò lè rẹ̀ mí. Torí mo wà ní látàárọ̀ sì kò lè rẹ̀ mí. Àbí kí ló tó àti prove? Ah, jọ o.
Ṣé o mọ̀ pé same excuse tó máa ń fún mi gbogbo ìgbà náà ni? Ó ti rẹ̀, ó ti rẹ̀. Ó rẹ̀, ó rẹ̀, ó rẹ̀, oṣù 4 dẹ̀ ń pè lọ. Oṣù 4.
Oṣù 4. Wow. Èmi rò pé ó ti ju oṣù 4 lọ ni o. Oh, so oṣù 4 péré ṣì ni.
Oṣù 4.
Mo ṣe rò pé ó ti pẹ́ jù báyẹn lọ.
Oṣù 4 ò pẹ́. Kí n má lè fọwọ́ kan ọkọ mi àbí kí ọkọ mi má lè fọwọ́ kàn mí nínú ilé fún odindi oṣù 4.
Ah, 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 Puma, ó dẹ̀ sọ́ra di kàlẹ́ndà. Oṣù 4, oṣù 4, oṣù 4, kí ló ṣẹlẹ̀? Ah, tí bá travel out ńkọ́, tí bá sílé ńkọ́, wà gbígbà àrùn.
Tó o bá sí ilé, màá mọ̀ wípé o ò sí ilé. Tó o bá sí ní Nàìjíríà, màá mọ̀ pé o sí ní Nàìjíríà. Bó Nàìjíríà ilé mi àti ẹjọ́ wa. Inú ilé ìwé mi àti ẹjọ́ ń gbé.
Tó wá ń torí ẹ̀ ká. Then stop ẹ o, o ti ń ní mí lára o. Màá mú sí guest room àbí living room, kò nira rárá. A mú throw pillow méjì pọ̀. Ó dẹ̀ ṣe oṣù 4, oṣù 4, ṣé wo máa rá mú dúró ni? Àwọn ẹgbẹ́ ẹ̀ dúró ọdún 10 náà. Ìwọ náà dà tó fẹ́ fọwọ́ kàn. Ṣe jẹun tó wúlò ní? Ṣé o wẹ̀ ṣá? O ṣọ́ọ̀bù wẹ̀ lálẹ́? Ẹ̀lú ọ̀rẹ́ wa o.
The kind of love that I want is from you.
Owó ṣáàtúnṣe ìlànà ọmọ lábàá ọmọ àwọn àtúntà.
Are you willing to fight for this to work? Love is full of sacrifice. I am willing to fight for this love. Love is full of sacrifice. Tó bá fẹ́ mi, mo máa fẹ́ ọ tọkàntọkàn.
Ṣé ó ti wá di pé ká máa hot gist fúnra wa? Because ibi tí ọmọ ní perfume yẹn invite ẹ lọ, ó ti fún mi gist ẹ náà.
Bro, I had the best day of my life. That girl is too sweet. Ah, gbogbo nǹkan ní cruise lọ́dọ̀ ọmọ ẹ̀. Ọmọ tó bẹ̀rẹ̀ sí ní jó láìsí ìlù.
Are you serious?
I'm telling you. And the funniest part is the most fun tí mo ní ni pé she knows a bit about everything. Every single thing. You're talking about football, she has an idea. She knows about fashion, talk about music, food.
Ah.
That girl is smart. Ṣé tí o bá ṣe pé mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́ ni, I would wife her. I'm telling you, ọmọ tó jẹ́ wípé ó tún mọ̀ nípa investment.
Stock.
Yeah, she knows about stock broking.
Are you serious? Wait, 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 wait. Let me ask you now, and I need you to be very sincere with me. Don't tell me you are going out with that girl.
Ah, kí ló ń sọ yọ rẹ̀? I love her vibe. Ọmọ tó ń jẹ́ kó yé mi pé kí n má jẹ́ kí èjì deceive me. Honestly, any little thing báyìí, Ó ti take pictures. Ah, á yà tó 20 pictures pẹ̀lú mi.
Really?
I'm telling you.
Well, I don't know what to say, but ìwọ náà kò ṣàṣọra because ó ṣe mọ́ ọmọ yẹn sìn náà.
Gbàgbé, kò sígbà tí yóò daṣọ tí yóò rárá fi wọ̀. Lórí báyìí, talk of the angel.
Òun ló pè.
Ló pè ẹ́.
Ah, pick up, pick up, pick up.
Èyí.
Mr. Babs. You know there's no point adding Mr. to Babs. Babs is a nickname and no one adds such prefix to a nickname. Abi?
Yeah.
So Babs is fine.
I think I prefer Babs. So, kí ló ṣẹlẹ̀?
I'm good though, I'm just stressed.
Okay, kí ló ṣẹlẹ̀ ọ̀rọ̀?
Customer mi kan ni, he was just moving mad. I was like, "Sir, ah, you're not the only one in this Lagos, so calm down." Man was behaving like we are in a Hollywood climax. I had to soft block his energy immediately.
Soft block. That's a new one.
Ẹ ò mọ soft block. Ah, ọmọ. Well, that's Gen Z 101 now.
Oh, I feel wounded.
Anyways, mo ní kí n pè yín ni. I got a scent today that screamed your vibe, like the top note whispered responsible but low-key fine.
Well, that is very specific.
I am very specific. I would have dispatched it to you tomorrow and tí ẹ bá like it, just block me, soft or hard, your choice.
Ọmọ ilé ó kàn run podcast for free ni o. I like the way you speak.
Okay. It's okay. Okay.
Ẹ jẹ́ kí n bounce. What's your schedule for Friday?
Anything?
Mo fẹ́ ká jọ lọ club ni.
It's okay. It's all right. But then mo ti lọ club for the past 3 years, you know.
See you on Friday, Babs. Let me bounce.
Okay. All right.
But you see, all right, I will have to be very honest with you. I love her already.
Ìgbà tí mo sọ bẹ́ẹ̀ ni mo sọ mí pé kò sẹ́ni tó máa wà pẹ̀lú ọmọ yẹn tí ó ní enjoy vibe ẹ̀. That girl is everything.
Ah, kò tiẹ̀ seek for that concert. See you on Friday.
Sọ fún ẹni yẹn.
I like her confidence. Ah, Ọlọ́run mo jẹ́ 101 101 101.
Darling, mummy ń béèrè pé ìjọ́ wo la fẹ́ wá rí wọn. Bàbá tẹ̀lé.
Yeah.
Kí ló ṣẹlẹ̀?
See, mi ò tí mọ̀ wá tí mo fẹ́ rí wọn for now.
Ṣé bẹ́yìn lẹ sọ pé a máa lọ rí wọn, so why are you postponing it?
That's because I know what she wants to see already. Marriage.
Ṣé ẹ fẹ́ fẹ́ mi ni?
Mi ò ní mi ò fẹ́ fẹ́.
Okay.
But I don't want to be rushed.
Rushed?
Yeah.
Bàbá Tẹ̀yẹ, ah, a ti wà pẹ̀lú ara wa now is going to.
5 years, 10 years, àbí?
Ṣó yẹ kó pé 10 years kẹ́ tó propose ni?
See, that's not what I'm saying. And don't make it look like I think pé already. Ìgbà wo lèmi àti ẹ ṣiṣẹ́ ohun tí a ṣẹ̀ṣẹ̀ mọ́ra bí i 4 years ago, kò tiẹ̀ tí ì pé 5 years gan. Ah.
But age is not by your side anymore.
I know.
Nǹkan tí mo dẹ̀ ń ṣe, ẹ̀yin ló yẹ kẹ́ máa ṣe o.
Bíi ti báwo?
I mean, àwọn ẹgbẹ́ yín tó ti.
Wọ́n ti bímọ mẹ́ta, mẹ́rin, márùn-ún, 8, 10, àbí? See, mi ò ní mi ò ní fẹ́. I will, that's certain. But I don't want to rush into it. Ṣé kò yé ẹ? Sọ̀rọ̀ mi dọ̀rọ̀ laptop, garbage in, garbage out, in the computer village. Mo yẹ ẹgbẹ́ mi tó ti garbage in, tó ti garbage out. I can't rush.
Ṣé kò ṣe òun ló ń pè yẹn ni?
Oh, no, no. Hello? Oh, you're here. Okay, Atimbo, Atimbo. Babe. Oh yeah, let's go. Yeah.
Ah, mi ò lè wait láti rí guy yìí o. Gbogbo ó ní riz, ó ní this, ó ní that.
Oh yeah, mo go, mo go, mo go.
Lock door.
Mr. Reese.
Okay.
Tóyè.
Kí ni?
That club was total madness. Ah, ọmọba, fọ́ọ̀nù wà lẹ́kọ̀ọ́ yìí.
Ah, kí ló rí, kí ló ṣẹlẹ̀?
Bọ́ọ̀mù ẹ ṣe wọnú club báyìí, wọ́n scatter everywhere. Hey, tó bá rí èyí mo fẹ́. Ọmọ yẹn jọ yá tí.
Ó gbé ẹ débẹ̀.
Kí n má ní kí n jókòó díẹ̀ báyìí, ó ti wọ́ mi lóde.
Ẹ ok, jẹ́ n bí ẹ́ sìn. Pẹ̀lú gbogbo fàájì tó fi rẹ̀ ṣe àti wàhálà tó fi rẹ̀ ṣe, báwo ló ṣe ń fi hàn sí?
Má jẹ́ n parọ́ tán ẹ̀. Mo really ti ń like ọmọ yẹn. Mo ti ń like ọmọ yẹn. Ah, no, no, she's full of fire.
Ah, mi ò like ẹ. Ó wà understandable kò like ẹ. So kò síyàn tó máa rí nǹkan bẹ́yẹn, complete package bẹ́yẹn, tí ò ní like ẹ. But láàárín mi àti ẹ, àmọ́ nǹkan tó wà nílẹ̀. So kí ló wá fẹ́ ṣe ń sìn?
Aláti ṣe mi màmá ti ṣe ara ẹ̀. Wo, mi ò mọ̀ o, I don't know.
Ẹ ò mọ̀.
Of course mi ò mọ̀ now. See, I think we should put a stop to this.
Ṣé mo ṣe yín ni?
Ó ṣe mí, but I'm just sick and tired. Gbogbo ẹ ìgbà olè fẹ́ wá rí mọ́mì kí ni kan marriage kí ni. See, I want to live my life, so let's put a stop to it.
Ṣé nǹkan tó ń bí yín nínú nìyẹn?
Mi ò bínú, but I think I have the right to decide what I want for myself. So let's put a stop to it.
After 4 years, calling this off?
Wo bí, Ọlọ́run ọ̀bọ̀ lójú ẹni, ó máa pèsè ọkọ alálùbáríkà tó máa fẹ́ ẹ lọ́la, á pèsè ẹ fún ẹ, á dẹ́ pèsè ìyàwó tèmi fún mi. Kò jẹ́ bó ṣe jẹ́, jẹ́ ká ṣòwò wa lọ́tọ̀ọ̀tọ̀. Ire o.
Oh, you should stay. Nígbà tára mi ò dúró. Oh, you should stay. Ìfọkànbalẹ̀ àti ayọ̀ la fi ń gbé nínú ìfẹ́.
Ráyọ̀. Ráyọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
He broke up with me. He broke up with me after 4 years. He broke up with me. He broke up with me after 4 years. He broke up with me.
Ó ti tó. Ó ti tó, pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Ṣó tí rí nǹkan tí mo sọ fún ẹjọ́ yẹn? Bó o gbọ́, ó sáré mú mi bú. Ní kò fi bọ̀bọ̀ yìí sílẹ̀. Fi sílẹ̀ tó dípò máa fi ẹ́ sílẹ̀ wò ránṣẹ́, ó ti jẹ́ ẹ sọ́lọ́kan. Ká ní wọ́n ló ti rọra fi sílẹ̀ ni. Wá ti kò ní dùn ẹ́ tó báyìí. Wá ti máa pick pieces ayé ẹ̀. Wá ti pick up. Wá ti move on.
One, two, three, four. 4 years. 4 years, Moro, Moro, 4 years. 4 years. Where do I want to start from? Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Moro, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
You bounce back. Yes.
Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? 4 years. 4 years, Moro.
I am willing to fight for this
Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀?
Love is full of sacrifice.
Girl, ọ̀rẹ́ mi.
I am willing to fight for this love. Love is full of sacrifice.
Wow, Babs.
Welcome.
Is this your crib?
Yeah.
Oh my God. This place is giving clean.
Thank you.
Mo máa ṣe tó 50 TikTok nínú ilé.
Joe, máa cast ilé mi lórí social media.
Yeah.
Are you starting already?
Hey, besties. So girl, oh my God.
Goodness.
Hello.
Oh, gracious God.
Oh, baby. Say hello to my bestie.
Hi, bestie.
Uh-huh. Fíìmù la fẹ́ wò báyìí.
You know, I can actually sit here all night.
Watching you.
Babs.
Èyí mo fẹ́.
Yeah.
Ṣé bí orúkọ ẹ ṣe jẹ́? Ìwọ gangan ni mo fẹ́.
Wọ́n dé o.
I'm being serious right now. See, from the very first day tí mo ti rí ẹ báyìí ni mo ti love ẹ.
Love.
Yeah.
Hey, God abeg. Me, I'm mad o.
Madness ẹ gangan ni mo fẹ́. Yeah, because your madness will match my peace.
Uncle Baba Teye.
Uh-uh, don't do that. Babs.
Seriously.
Seriously, I have never been this serious all my life.
Hey, wow. Wait, am I supposed to say yes now? Because now, ah, me, I'm not ready for love o. Before you know it, I be say, "Kaya, let's marry o, let's get married o." Èmi ò tí ṣètò ọlẹ́ ọkọ o.
Come here.
To do what?
You just called me Uncle Babate, so pretend like you're my younger sister. Come to daddy.
Daddy.
Yeah.
Daddy!
Hey, baby. How do I look?
Kíni? Kí ló kó sí?
Ṣé kò fine ni?
Bàjẹ́ bí wèrè. Ó ṣe wo mírọ̀ kó bèèrè lọ́wọ́ mírọ̀ kó sọ fún ẹ bó ṣe rí.
Ṣé bí wọn náà ló ní kí n máa dress smart, kí n máa dress nice, kí spark yẹn lè wá, kí n look sexy. I'm just trying to be.
Ṣé o sún spark báyìí? Kí ni ó ṣe é tó ń jó o lè káwọ́lẹ̀? Èyí kò máa lo spark. Ṣé wọ́n ní spark báwọn ẹgbẹ́ ṣe ń spark lílé? Kí ló wọ̀ yìí? Tí bá ní kò spark ní kó wá kó gbogbo kọ́lọ̀ ayé sára. Kété kò gbọ̀ngàn dì kó bàtà kò tiẹ̀ yìí kò kó gbogbo ẹ̀ kò ṣáà wo gbogbo ẹ̀ rádaràda. Òun á yí bí bàbá ṣá. Kí mi ní bàbá ṣá? Fún ta ni?
Ó ṣe nǹkan tí mo wọ̀ yìí báyìí.
Àbóyá kó lọ wo mírọ̀ o. Ó wo mírọ̀ nílé náà kó wo bó ṣe rí náà. Ó dẹ̀ máa jáde lábẹ́ òrùlé báyìí, wọ́n náà dẹ̀ máa jáde pé ìyàwó ẹnìkan sexy jáde, ó dẹ̀ ń tijú. Tó bá jẹ́ náà títì kan náà mo tó máa fi wo olúwẹ̀. Mo jẹ́ àwọn labour náà fi mú kí mi. Àwọn olókọ́ kìíní rádaràda ẹ̀. Wọ́n yẹn máa sọ nìyẹn. Kí ló wọ̀ kí lélẹ̀? Ìwọ́n yẹn sexy rè. A ní kó múra ara kó jọ ìyàwó èèyàn gidi, ó múra kó gbogbo dàbí eégún, kò ṣáà yọ sọ̀rọ̀ sọ́nbẹ́.
Ṣé torí pé mi tí ì ṣerun, bóyá kò wó mi rí time, mi tí ní time láti lọ ṣerun. Imagine pé mo ṣerun, wọ́n á da irun mi sílẹ̀.
Màá stop imagination yẹn tí n bá bẹ̀rẹ̀ sí ní imagine. Mi ì lè imagine kó tó ṣerun báyìí. Èyí tó ṣe gan ló bù ẹ́ láṣìírí díẹ̀. Bóyá kó fa orí, kó dán orí, kó rodo, kó máa gbé kiri ẹ̀yà bẹ́tà. Ó kó sí bàtà tọ̀nàtọ̀nà wà rí sí. Ó yí kiri bí a ṣe fi kí ni how do I look lẹ́nu ẹ̀. Ó kàn fẹ́ bá mood mi jẹ́. Wo bí kò lé, wọn náà jókòó sí TikTok àbí Instagram, àwọn èèyàn máa ń kọ́ fashion bẹ́ẹ̀. Wàá follow àwọn fashion pages, wọ́n máa kọ́ bọ́yé múra, àbí kó máa wo TV déédéé. Yé lè tó máa wọlé tó máa jáde máa bolúwẹ̀ ẹnu jẹ́. Inú mi dùn látàárọ̀ ni. Àdídùn mi máa ń gbọ́ mi àdìbànújẹ́ rí. Kò dààmú dolúwẹ̀ ẹ̀rú báyìí sìn. Kí ló wọ̀ yìí? Ah, ajẹ́ báwọn táwọn wò ní kí náà ṣe múra rẹ̀, ṣé wọ́n máa wọ DM wọn ni? Kò ṣáà rí gbogbo ẹ̀ dáàbò lẹ̀ ni. Wọ́n á ní kò dẹ́sì, kí ló sexy lè tó wọ̀ yìí? Kò yàgbà tó bá wọ night wear. Kò good how do I look lẹ́nu ẹ̀. Ah, wọ́n ga o. Wọ́n yẹ ká yẹ pàkàrà yàrá dà. Lọ́wọ́ mìíràn lọ́wọ́ dáadáa. Má wulẹ̀ fà á. Kó fà á jù bẹ́ẹ̀ lọ kò dúró ní. Ó ah, spark yẹn ti off ni. Bẹ́ẹ̀ bí fine girl ṣe rí lélẹ̀. Kọ́ ni má ṣe Miss Nigeria rárá. Gbogbo àwọn dàbí ìnàkí ni. Olùsí méjì wá o. Má dẹ̀ bọ̀ kó lo pẹ́ẹ̀fù díẹ̀ o. Ẹ gbọ́. Àwọn ọmọ tó ń rùn. How do I look? Ó ní kúrè. Wàhálà bóyá wà mí láàárọ̀ wá wà ní lọ́jọ́ alẹ́.
Èyí mo fẹ́,
Okay, guys, let's go.
ó tó mi. But I was too blind to see. Èyí mo fẹ́, ó tó
Babe! Jamie, Jamie, Jamie! Come now. Come on, that's video now TikTok. Yeah, do like this. Let's go. Ah.
What's that?
It's not like that. No. You do like this. One, two, pa, pa, pa.
How you
Laughing. Ó máa kúrò lójú fídíò rẹ̀ wá. Ṣé mi kàn tó ní kí n ṣe ní ẹ one, two, pa, pa, pa.
Ah, you don old o.
Stop it.
Ah, it's not like that. You have to get it.
See, babe, you know, I come from stress at work. You can continue.
You need to get this one video right. Just one, two, pa, pa, pa.
One, two.
Ah, ah, ó dẹ̀ ń rẹ́rìn. No, no, mo serious now.
Sori, kì í ṣe pé ó funny tó yẹn náà. Àmọ́ bó ṣe sọ yẹn gangan, ẹ mi ní parọ́ fún ẹ, ó funny sí i. Kí ni?
Wo, 1 a.m. lèmi àtọmọ ètò kúrò ní club. Nígbà tá a máa fi délé, bọ̀bọ̀, a sùn mọ́jú.
Ẹ ń ṣe VJ ni, kí ló dé ṣe sùn mọ́jú?
À ń ṣe tibítibí ni. Ah. For the first time mo yó kẹ́rì, ọmọ yìí rọ mí lọ́tí yó ni.
Pẹ̀lú ọ̀rẹ́ mi.
Wo, mi ò understand o, mi ò understand o.
Kí ni? Kí ló understand?
Sórí iye ìkan, ọmọ ìyá tún wá kó aṣọ sí mi lọ́rùn. A ní ká máa ṣe TikTok video. Lágbàlagbà ara mi, a máa fi mi ṣe TikTok.
Ọmọ wa ṣe fi lè ṣe náà. Pẹ̀lú ọ̀rẹ́ mi, àbí ṣé ìwọ tó fẹ́ Gen Z, ó wà expected now. Because wọ́n kí ni àwọn náà ṣe máa fẹ́ ṣe.
No, it's irritating already because wo bọ̀bọ̀, kòkòrò jowójowó lọmọ tó ń wọ yẹ, skincare product ẹ̀ lásán kò wà less than 500,000.
And she's right. Bó ṣe máa ń ta nìyẹn.
Ah, èmi ò rò pé mo lè ṣe mọ́ tí n bá wá fẹ́ ńkọ́ láì tí ì fẹ́.
Ah, ah, ṣòro, ah, èmi ẹ jẹ́ kí n gbà ẹ́ mọ́ra sọ̀rọ̀ ẹ̀. Tó bá fẹ́, ó dá mi lójú gbogbo wa tó ń wé, ó máa change.
Ó máa change.
Of course. Ṣòro torí pé kò tí ì marry ni. Tó bá ti marry tán sìn, tọmọ ti set tẹ́tí bẹ̀ sí ń bímọ, táwọn ọmọ ti ń lọ sí school, tẹ́tí ń sanwó school, tó ti ní bigger project tó ń ṣe, tó mọ̀ pé òun invest owó sí, òun gan bó ṣe máa make demand gan máa yàtọ̀. Wọ́n mọ̀ pé ọpọlọ as in ọmọ kékeré tó ṣe wà lórí ẹ̀yẹ, òun ló sì fi ń bá ẹ ta. Tó bá ti bẹ̀ sí ń bímọ sí, òun náà máa ní àwọn làákàyè kankan.
Ó dá ẹ lójú.
Of course. See, I can tell you for free pé tó bá fi ọmọ yẹn, ẹ àtúwà rẹ̀ ṣe. Ẹ wo náà gbogbo àwọn ìwà tó wà lọ́wọ́ ẹ̀ náà, ṣó rò pé ṣé wọ́n máa wù tó bá má rì tán ni? Ó lè máa wù mọ́ náà, ìwọ náà wọ́n máa ó get, wọ́n máa ṣógun jàdá o. But you know what I would advise you to do as a friend, eh? Propose it. Tó bá propose it, tó bá rí seriousness nínú ẹ̀, bá ṣe máa ṣe nǹkan ẹ̀, abẹ́sìn yàtọ̀, abẹ́sìn act bí ìyàwó lè. Òrò bẹ́ẹ̀.
Ó dẹ̀ dá ẹ lójú ṣá.
Of course.
But ọmọ ilé òun ready àti marry now.
Ah, irọ́ ni o. Ah, sorry, àwọn obìnrin wọn máa ń ṣe bẹ́ẹ̀ ń gbà mí o. Yes, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ń gbà mí. But tó bá nọ ring yẹn sí, yeah, I can tell you for free pé o máa sáré gba ring yẹn tó máa pariwo yes ni. Wọ́n tó máa sáré yà, tó máa sáré post ẹ̀ fáwọn ọ̀rẹ́ tó máa sáré rí.
Okay.
Ah ah, Ráyọ̀, orí ẹkún yìí ló ṣì wà. Ẹ́ ṣó fẹ́ ṣeré léṣe ni? Tí mo fi jáde lọ, position yìí ni mo fi ẹ́ sí. Ibẹ̀ náà mo tún bẹ́ẹ̀ tó tún ń sunkún. Kí lè tó ṣe ń ṣe báyìí fún rẹ̀ náà? Ẹ́ ò dẹ̀ jọ́nà, ò dẹ̀ ṣàánú ara ẹ̀ náà. Ah.
Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? 4 years of my life wasted just like that.
Wo, your years were not wasted o. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ó kàn lọ kọ́gbọ́n lásán ni o. Rí bí ẹni pé o lọ kẹ́kọ̀ọ́ ni.
Ṣebí tí bá lọ sí school, wọ́n máa fún mi ní certificate pé mo ti ṣetán. I did everything for him. Everything tóbìnrin máa ṣe fọkùnrin àti jù bẹ́ẹ̀ lọ ni mo ṣe fún. Just look at my life. Wáyé mi lóde. Where do I start from?
I know. See, like I said earlier, rí bí ẹni pé o lọ kẹ́kọ̀ọ́ ni. In fact, I want you to see this heartbreak as a lesson for you. Ọ̀rẹ́ mi, wo ojú mi. Look at me. See, you are not a road people pass through. You are the home someone fights to stay in. Ṣọ́rọ̀ mi yé àbí kò yé ẹ?
Ó yé mi.
Ó dá ẹ lójú. Tó.
Tó bá yí ẹ, ó yẹ kí mood ẹ ti change by now. I mean, you should just cheer up. Gbé tiẹ̀ kúrò lọ́kàn. Move on with your life. Ó ti ń ṣe life ẹ̀, ìwọ náà bẹ̀rẹ̀ sí ní ṣe tiẹ̀ náà now. Ẹ ọ̀rẹ́ mi, ó yá, wojú mi. Ṣọ́rọ̀ mi yẹ? Ó yá, jẹ́ kí n mọ̀ pé ó yẹ. Smile. Má rẹ́rìn akọ fún mi. Bóyá ṣe látijọ́ tí mò ń bẹ̀ ni, ó yá jọ. Má so mọ́ mi, irọ́, mi ò fẹ́ gbogbo yẹn, rẹ́rìn ni, má so mọ́ mi, mi ò lè pet anybody mọ́, mo ti pet ẹ jù now, ó ń ṣe baby now. Ó yá, wojú mi, rẹ́rìn. Smile tó tí gbogbo yẹn máa ń like.
Oh, babe, this place is so nice.
Yeah. That's because kò sí fún gbogbo èrò. Yeah.
That's fair.
Ẹ̀yin mo fẹ́.
Yeah.
Mo ti fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan tipẹ́.
What's that?
See, I love you so much from the very get-go. I don't think I've ever loved anyone in this life like I love you.
Mm? Really?
I don't think I've ever wanted anything in life like I want you. The worst of them all, I have never been as thoughtful as I am currently. See,
Yeah?
I want to do forever with you.
What?
Please marry me.
Marry? Ó fẹ́ fẹ́ mi? Wọ́n mi sọ fún ẹ pé mo ti ready láti lọ sílé ọkọ now. I don't know. Me, I'm not ready for this. So, ah, Babs, you are a good man, but I am sorry. Mi tí ṣetán láti lọ sílé ọkọ. I'm sorry, oh, me, I cannot marry you. I'm not ready for all of this, abeg. Ah.
Èyí mo fẹ́, ó tó mi, but I was too blind to see. Èyí mo fẹ́, ó tó mi. I was too blind to see.